Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó. Ṣe rí fídíò tí mo fẹ́ mú wá fún wa lẹ́nu òun ni ti àwọn bàbá wa Laji Abbas, ààrẹ òpìtàn tí gbogbo wa mọ̀ sí ìtàn Yorùbá. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn náà sọ nípa àwọn òwe tí àwọn àgbà ìyá wa tán tọwọ́ bọ̀. Kẹ́ ẹ tó wá máa lọ gbọ́ yẹn. Ṣe rí, ẹ jẹ́ kó sáré fún yín ní quick quick or something, torí tẹ bá rí pé òun fi nǹkan sẹ́nu pé kí ló ń jẹ, kó sọ̀rọ̀ ní kí ló ń jẹ. Ginger ló ń pè, ginger. Ṣe lẹ́yìn tó fún máa yún, tó fún máa yún, tó bá ṣe ẹ ti rántí, ẹ ti mọ̀, ó ṣàrà lọ peel original one kẹ́ fi sẹ́nu. So ọ̀fun yẹn ó máa reduce. So tẹ bá rí when you see something in my mouth, don't say, "What are you eating now?" So that is what I'm eating now. So now, videos mo fẹ́ lọ play fún wa yìí, mo I won't see anything. I will just be putting pam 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 pam. So àṣàkẹ́ ìjíṣẹ́ o, àṣàkó ti ṣe kan òní sọ̀rọ̀ kan wá sí padà sọ̀rọ̀ náà, ẹ má bínú, ẹ wò ó, fi sùúrù ni. But I won't say anything much. I will just be playing the video for you guys so that ẹ máa máa gbọ́. Ẹ̀yin náà wá wo ibi tí làákàyè wà bẹ́ẹ̀, torí mo mọ̀ pé bàbá yẹn máa ń sọ̀rọ̀ làákàyè. Ẹ̀yin náà wá wo ibi tá a dé dúró, ẹ wo ibi tá a kù sí lórí ọ̀rọ̀ Yorùbá àti lórí àwọn àgbẹ̀ tí wọ́n lọ ń tọwọ́ bọ̀wé, tó jẹ́ pé bọ́ ṣe tọwọ́ bọ̀wé tán báyìí, wàhálà bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ lójú pálí, kì í ṣe lójú ṣe bí lójú dọ́sìn là ṣe ń rí tẹ́lẹ̀, ojú pálí báyìí ni wàhálà ti bẹ̀rẹ̀. Ó yá, ẹ̀yin náà ẹ farabalẹ̀ báyìí kí wọ́n máa gbọ́ ọ. Mi ò ní sọ ẹni tèmi náà jókòó bá máa fẹ̀yìntì, àjọ máa gbọ́ bó ṣe ń lọ. Ó yá, let's go there.
Ẹ̀fọ́ òjú ni kì í ṣe àìmọ̀ fólóko. Tá a bá ń sọ̀rọ̀ nípa lára àwọn akọni tá a ní nílẹ̀ Yorùbá, lára àwọn èèkàn tá a ní nílẹ̀ Yorùbá, òjú ni àwòrán tẹ̀ ń wò. Kò sẹ́ni méjì o, Ìgbòho Òòṣà, owó Bàbá Dámì tẹ̀mí máa ń pè ní Ọ̀rànmíyàn àsìkò tiwa.
Bàbá Dámì.
Sunday Ìgbòho, àwòrán rẹ̀ náà ni àwọn wò. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ṣé ó joyè àbí ò joyè, kí láǹfààní oyè tá a jẹ tí ò sí wúlò?
Àbí o, ilé sanmi dùn joyè lọ.
Kí sì láǹfààní ayé tá a wá tá a láà jẹ?
Ẹ má bínú, mo ti ní mi ò ní sọ̀rọ̀.
Bó o joyè, bó o joyè, ìwúlò ni. Ẹlòmíì lè má joyè náà tó ní ẹ̀hún jẹ́yẹ, èmi ò joyè kankan, ẹgẹ àbí ọgbẹ́ kọ́ jẹ́ ó sì ló joyè náà kó yèrè ọmọ sí wá láǹfààní. Ṣùgbọ́n ká nípa nílùú, ká nípa láwùjọ, ká nípa nílẹ̀ wa, òní tó ṣe kókó. Ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí gẹ́gẹ́ bí a ṣe payamọ́ rẹ̀, ọ̀rọ̀ pọ̀ ní alẹ́ yìí. A sì
Ẹ wá nǹkan fìdílé.
Gan lálẹ́ yìí. Mo ní àǹfààní láti bá àwọn àgbẹ̀ sọ̀rọ̀, pàápàá ní Ìgàngàn. Mo láǹfààní láti bá wọn sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Mo ti wà lórí iṣẹ́ ìwádìí láti ọdún tó lọ ní Ìgàngàn. Mo ti wà lórí iṣẹ́ ìwádìí ńlá ní ọdún tó lọ ní Ìgàngàn. Mo sì bá àwọn àgbẹ̀ kan sọ̀rọ̀. Nífẹ̀ẹ́ ká máa dé o, ká sì farabalẹ̀ gbé ètò alẹ́ yìí, torí wípé kò sẹ́ni tèmi ò lè yági bá, kò sẹ́ni tèmi ò lè yági bá. Tá a bá gbàgbé ní nǹkan bíi bóyá látìgbà tí ìjọba Buhari ti bẹ̀rẹ̀ ẹni wàhálà ti ń dé.
Ah, oh my God.
Kó tó di pé Buhari dé láyé Lam ní ilẹ̀ Ìbàràpá náà ni wàhálà yìí ti ṣẹlẹ̀, táwọn Fúlàní ń dààmú àwọn àgbẹ̀ tó dìjà rẹpẹtẹ láàrin wọn tí wọ́n pa àwọn àgbẹ̀ wa.
Wàhálà wọn ti pọ̀.
Buhari ò tí ì di ààrẹ ńgbà náà, Ọbásanjọ́ ní ń bẹ láàrẹ. Buhari wá gbéra sẹ́ni. Ẹ̀yin tẹ́ a yàn tẹ́ ẹ jọ́mọ Yorùbá, ẹ ṣọ́ra yín o, èpè ń bẹ lẹ́nu o, wàláhì mo fọlọ́ọ̀bá búra.
Àwọn tọwọ́ bá ti ṣépè fún yín ni.
Díẹ̀ díẹ̀ mọ́. Buhari wá gbéra, ó wá wá sílẹ̀ Yorùbá láti wá bá gómìnà Lam Adésínà wípé àwọn èèyàn rẹ̀ ń dà àwọn èèyàn mi láàmú, wọ́n ń pa àwọn èèyàn mi.
Ṣé ń gbọ́?
Gọ́vnà Lam Adésínà ilẹ̀ rẹ̀, wọ́n wá pe commissioner of police, wọ́n pe àwọn ológun, ẹ ṣàlàyé tí ń ṣẹlẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí ààrẹ àná, ìgbàlálejò tẹ́ kí wọ́n ṣe fún Buhari, ìtìjú ló bá kó ń bàdàn nígbà tó gbọ́n táwọn èèyàn rẹ̀ ń ṣe. Ẹ̀dẹ́ o. Buhari ọ̀hún ló wá padà dé gẹ́gẹ́ bí ààrẹ, tó sì rí táwọn èèyàn rẹ̀ ń ṣe nígbà náà, tó wáá fi wọ́n lọ́kàn balẹ̀.
Àti àwọn èèyàn gbogbo yìí pé ní tẹ́ ẹ bá dá ńlẹ̀ Yorùbá, ẹ dá gbé.
Ṣé ń gbọ́?
Àrà tó bá wù yín lẹ́ni filẹ̀ Yorùbá dá. Ní gbogbo ilẹ̀ Ìbàràpá náà ni. Ìbàràpá méjèèjì, wàhálà yìí pọ̀.
Ibẹ̀ náà ni.
Olóko ò lè lo oko, olódò ò lè lo odò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń lọ múlẹ̀. Ó jẹ́ àṣà wa nílẹ̀ Yorùbá àti láàkáàkiri àgbáyé. Àwọn èèyàn lọ múlẹ̀. Ọmọ Ìbàdàn lè lọ sóńdó, wọ́n lè lọ Ifẹ̀, wọ́n lè lọ Ìkirè, wọ́n lè lọ Òkè Ògùn, wọ́n lè lọ ilẹ̀ Ìbàràpá, kí wọ́n lọ múlẹ̀.
Ẹ má bínú pé àwọn olóúnjẹ ń tó fún yín ṣẹlẹ̀.
Kì í ṣe pé báwọn ti jọ́mọ Ìbàdàn pé èyí tẹ́ bá kéré Ìbàdàn wọn ń kó bọ̀ wá tà sí. Ọjà Ifẹ̀ náà ni wọ́n tà sí. Ibi tó bá dẹ̀ wá rọ ọjà nífẹ̀ẹ́ ni wọ́n lè kó làwọn náà tó lè tà sí. Ṣùgbọ́n àǹfààní tí ó máa jẹ́ ni wípé àwọn tó bá jẹ́ ará o tí ibi ìlú tí wọ́n ti dá oko yìí, wọ́n ó tètè máa rí nǹkan rà lọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni rà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bẹ ní Ìgàngàn tí wọ́n jẹ́ àgbẹ̀, ọmọ bíbí Ìgàngàn ń bẹ́nu wọn, ọmọ Òkè Ògùn ń bẹ́nu wọn, ọmọ Abẹ́òkúta ń bẹ́nu wọn, ọmọ Ìbàdàn ń bẹ́nu wọn, ọmọ Oǹdó ń bẹ́nu wọn, ọmọ Ọ̀yọ́ ń bẹ́nu wọn, ọmọ Ògbómọ̀ṣọ́ ń bẹ́nu wọn.
Àwọn Ìgèdè gan wà ńbẹ̀.
Báwọn èèyàn ṣe lọ́ọ́ máa ń dá oko bẹ́ẹ̀, àwọn Fúlàní náà ń dá oko ń bẹ̀. Ṣùgbọ́n gbà wàhálà pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ wọ́n ti ń kúrò ní ilẹ̀ Ìgàngàn àti ilẹ̀ Ìbàràpá. Mo wá ṣe alábàápàdé ọ̀kan lára àwọn àgbẹ̀ tó ṣe wípé ìlú Ìbàdàn ló ti lọ dáko ní Ìgàngàn. Òun náà ti gbéra pé òun ó kúrò ní Ìgàngàn pé bí bá gbé yín ọwọ́ máa máa lọ sí ibòmíràn.
Àbí?
Èmi padà lu fádà mi.
Àbí o, wọ́n ṣàn lé ogun wọn kúrò.
Wọ́n padà sí Ìbàdàn. Kí ló fà á ni wípé nígbà téèyàn dá oko tó gbin ẹ̀gẹ́, éékà ilẹ̀ éékà 10 téèyàn fi gbin ẹ̀gẹ́, gẹ́gẹ́ bí tí àwọn àgbẹ̀ sọ fún wa báyìí, téèyàn bá ní ẹ̀gẹ́ éékà 10, ó kéré jù, èèyàn ó rí bíi ₦8 million lérè lórí rẹ̀. Pé à kò tiẹ̀ wá jèrè rárá, ó kéré jù ká sọ wípé à éékà 10 o, kó rí bíi ₦7 million lásìkò yìí léékà 10 nù o. Káwá tó sọ ẹni tó lógún éékà, á sì láwọn lòmíì lẹ́jẹ̀ wọ́n ní éékà 1, éékà 2. Kéèyàn wá gbin ẹ̀gẹ́ éékà 10, nígbà tẹ́gẹ́ rẹ ti wá yọ, kí Fúlàní wá bọ̀ wípé, "Bàbá, èmi ò fún ọ ní ₦10,000, àwọn màálù tèmi kò jẹ oko ti wọ̀." Ní Ìgàngàn ló àbí àgbọ̀ Yorùbá, ẹ̀gẹ́ tó ṣe pé tó bá ta tẹ́ tí wọ́n bá wà, wọ́n rí bíi 7 million lórí rẹ̀.
7 million sí 8 million.
Fúlàní wá báyẹn pé, "Bàbá, èmi ò fún ọ ní
₦10,000.
kí àwọn ẹran tèmi kó jẹ oko tirẹ̀." Àbọ̀ ọmọ tó ń sọ ni ó bá wọ̀ gbà 10,000, ó bá wọ̀ wọ́n gbà 10,000. Nígbà kò tọ́jọ́ kò tó sùn, àwọn màálù sì jẹ gbogbo ẹ̀gẹ́ lọ. Ilé ìlọ bá bàbá yìí tó lóun fẹ́ kúrò ní ibẹ̀ pé à bẹ́ẹ̀ lóko Fúlàní kò lè kó ìyàwó lóko, wọn láwọn alágbàro mọ́, wàhálà yìí ń pọ̀ débi wípé
₦10,000 ní nǹkan tó worth 8 million naira, seven million naira.
àwọn Fúlàní náà wá ń dáko ní Gàngán torí pé ilẹ̀ Ìbàràpá ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ lọ wo from day one, ẹ lọ wo táwọn British kọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé àwọn Christian mission, àwọn missionary tí wọ́n kọ nípa ilẹ̀ Ìbàràpá. Reverend Samuel Johnson náà kọ tiẹ̀, iṣẹ́ àgbẹ̀, ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin ni. Àwọn Fúlàní náà dá oko ń bẹ̀. Tẹ́lá wá ń dá oko lọ́wọ́, àwọn Fúlàní tí ń da màálù wá báyé pé ìwọ bí ìwọ ṣe ń dá oko, fi ọ̀nà tí màálù tàwa yóò gbà kó fi sílẹ̀ o nínú ilẹ̀ wọn.
Ṣé ti ní pé nǹkan ń ṣe ọ̀tá wa gan, kí wọ́n sọ pé nǹkan ń ṣe wá.
Dáko ń bẹ̀.
Hey.
Ẹ máa dé o. Àmọ́ oko àwọn Fúlàní kan kò ní mú.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Kí wọ́n nìkan, wọ́n ó tún wá jí oko, bó ṣe ẹ̀gẹ́ ní, bó ṣe àgbàdo ní, wọ́n ó jí. Bàbá tí mò ń wí, wọ́n ní ibi tẹ́lú Ọlọ́run ti ba àwọn tíṣẹ́ àgbẹ̀ tí ọkọ̀ yọ lẹ́mìí àwọn tán Wọ́n ní Fúlàní kan wá ní pé ẹ̀yin ọmọ sọ pé ẹ̀yin ni ẹ̀yin kọ́kọ́ jẹ àgbàdo tuntun.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Àwa Fúlàní làwa mọ̀ bí àgbàdo bá gbó.
Bí iṣu yín bá gbó, àwa làwọn ó ti kọ́kọ́ yẹ̀ wò ní oko. Ó kù díẹ̀. Nígbà tó bá gbó, àwa làwọn bọ́ sí àárín oko, làwọn ó ti kọ́kọ́ ya àgbàdo.
Tí ò ń ṣe tiwọn.
Ṣe Fúlàní nù nílẹ̀ Yorùbá.
Ẹ máa dé o.
Ẹ wá gbọ́dọ̀ yán oko, ẹ gbọ́dọ̀ bu ẹ̀rùn sóko. Wàhálà ó dé. Ẹ̀yẹn wọn níjọba wà. Àwọn ìjọba wo? Gómìnà tí ń bẹ ní ibẹ̀, ara wa ní. Kọmíṣánná tí ń bẹ ní ibẹ̀, ara wa ní. Ọ̀nàrẹ́bù tó ń bẹ ní ibẹ̀, ara wa ní. Sẹ́nétọ̀ tí ń bẹ ní ibẹ̀, ara wa ní. Kí ló kúkú dé tẹ̀ ń fìyà jẹ wá o? Báyìí làwọn Fúlàní ń ṣe. Débi wípé wọ́n ń dáwọ́ èèyàn ní gbèsè. Kò wá sí gbogbo ìgbà náà.
Ṣe rí pé ó yẹ ká jọ farabalẹ̀ máa gbọ́ ni.
Fúlàní Jẹ òsì. Àwọn àgbẹ̀ aládàá ńlá ń bẹ, alábọ́dé ń bẹ.
Bẹ́ẹ̀
ni. Tí wá rí wípé àwọn pàápàá àwọn oko tí wọ́n máa ń wọ̀ jù, tí wọ́n bá ti rí pé kò ju éékà ké éékà 2 sí éékà 5 lọ, wọ́n wọnú rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti rí wípé éékà ti ń lọ bíi 50, tí wọ́n bá tiẹ̀ tó ráwọn sólà nínú rẹ̀, ẹ̀rù máa ń bà wọ́n. Wọ́n wò pé nìkan tó lágbára lélẹ̀ bọ́ yóò láwọn security, ó láwọn tó kónú oko. Àmọ́ síbẹ̀ náà, Wọn lọ́wọ́ ń gbà míì.
wọ́n sì ń débẹ̀.
Wàhálà yìí wá ń pọ̀ débi pé gbogbo ìgbà wọn bí ọdún 5 sẹ́yìn, ọdún 6, ọdún 7, ọdún 4 sẹ́yìn, gbogbo àlà ń gbọ́ wàhálà lórí Ìgàngàn, lọ́la Ìgàngàn, gbogbo ìwé ìròyìn lọ, ìjọba wa gba igi méjì.
Ó mà ṣe o.
Ìjọba ìsàlẹ̀ bá fẹ́ ṣe, Gómìnà Ṣèyí Mákindé tó bá pàṣẹ fún kọmíṣánná pólíìsì, ẹ lọ gbà àwọn èèyàn lẹ̀ ní Gàngàn. Tí IG tó jẹ́ Fúlàní bá sọ fún wọn pé wá dáńbá tó àbí kí ló kọ rẹ, kí lọ́kọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Gàngàn, jókòó, yóò jókòó ni.
Ṣe ẹ gbọ́ṣẹ́?
Wàhálà yìí bá pọ̀. Bàbá yìí ní àwọn tí ń gbèrò gbà ilé àwọn tí ń bẹ ń bàdàn, ẹ bá wọn, àwọn olóńlò room and parlour, ẹ àwọn ọmọ ló wà ń bẹ̀, ẹ bá tó bẹ̀ ṣe mo ti fẹ́ máa bọ̀. Ìní gbogbo àwọn àgbẹ̀ parapọ̀ àtàwọn lọ́balọ́ba ní wọ́n bá ránṣẹ́ sí Sunday Ìgbòho. Ìgbòho gbà wá o, Ìgbòho gbà wá.
Ṣe rí báyìí? Ìgbẹ̀yìn tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ, nǹkan tó fà á tí ṣe Sunday Igboho lọ sí Ìgàngán nìyẹn o.
Èyí sì gbọ́ ẹkún ọmọ rẹ̀ kọ́mọ́ ta ti wèrè. Torí
Táwọn kan wá sọ pé nǹkan tó ń ṣe kò sẹ́ni tó ránṣẹ́, ṣé ń gbọ́?
Ìgbà tẹ́yìn bá rò pọ́rọ̀ ti tán gẹ́gẹ́ bí àwa, ìròyìn ìní máa di ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jẹ́ ròyìn nígbà tí ń ṣẹlẹ̀, ó ti wá di ìtàn ní ìsìn, ó ti kọjá. Ilà àwọn àgbẹ̀ Gbàjarè àtàwọn lọ́balọ́ba ilẹ̀ Ìbàràpá, pàápàá nílùú Gàngàn, wá gbà wá o.
Nǹkan tẹ́ni náà ní ṣe nìyẹn o.
Àkọ́kọ́ ẹni tí ń dààmú wa, àwọn èèyàn méjì ni. Sálíù Sẹ́ríkí Fúlàní
Àwọn ní Sunday lẹ́nu ń gbọ́rọ̀.
Wákìlì, àwọn méjèèjì ni. Akọ̀wé àgbẹ̀, mo ṣèwádìí mi dáadáa. Bàbá, tẹ bá rí i pé mo ti lo fídíò tọ́nà bá ní kí n tún rí i lónìí, mo ti lo fídíò bàbá wa akọ̀wé àgbẹ̀ yẹn rí dáadáa. Mo ti lò ó tọ́nà bá tó ní kí n rí i lónìí.
Fẹ́yìn tẹ́ bàmẹ́ tó ń sọ̀rọ̀, Ààrẹ Òpìtàn ló ń sọ̀rọ̀. Àwọn bàbá wa Ààrẹ Òpìtàn, ìtàn Yorùbá.
Jehovah Witness ni, àwọn ajẹ́rìí Jehovah ni. Níbi tí mo ṣèwádìí bàbá akọ̀wé àgbẹ̀ yìí dé, àwọn tó súnmọ́ aṣọ kan ní máa wọ̀ níbi tí ò wálé ayé mọ́ yàdé. Tó bá wá kí ọ àbọ̀ lọ kí ni ẹ bàbá ọwọ́ ara mínírà méjì ilẹ̀ fún wọn ní kò ní í mú ọmọ bọ́ ṣé mo tí ì lè mẹ́yọ kan tó fi ń ra méjì débi mẹ́rin pé tó bá tiẹ̀ wá ra mẹ́rin fún yóò dìde yóò máa lọ ni. Níbi táwọn èèyàn mọ bàbá yìí dé, bàbá yìí ló wá jẹ́ akọ̀wé àwọn àgbẹ̀ ní Gàngàn àti ní ìbẹ̀lẹ̀ Ìbàràpá. Òun ló wá ń dìde tí wọ́n ń jà fitafita. Sálíù wá pè Sẹ́ríkí Fúlàní wá wá.
Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀.
Àdéhùn lágídí. Àwọn yòókù rẹ̀, àwọn tí àwa ti fún ní màálù, àwa ti fún ẹlòmíín màálù mẹ́ta, màálù mẹ́rin. Tí ìwọ bá fẹ́ agbo, àwọn oníkàwé èèyàn dá màálù fún ọ. Sálíù nù gbogbo aláwo interview yẹn tákọ̀wé àgbẹ̀ sọ. Wọ́n ní tí Sálíù Sẹ́ríkí bá nílò ẹ̀jẹ̀ èèyàn, yóò sì ní wọ́n lọ kó àwọn èèyàn wá, yóò pa wọ́n. Àwọn Fúlàní tí ọba wá tẹ́ bá dẹran wá, Yóò pa wọn, yóò tún gba màálù wọn. Àwọn èèyàn wà máa ní àwọn dẹran lọlẹ̀ Yorùbá, wọ́n ti pa àwọn èèyàn wọn láì ní mọ̀ para wọn náà ni. Yóò pa wọn.
Ṣe rí pàṣírí tí ń tú báyìí? Hey!
Tẹ́yìn máa pariwo àwọn èèyàn Fúlàní ẹ̀ ṣoògùn tó Fúlàní. Mọ̀ dira, mọ̀ tara rẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀.
Fúlàní ọmọ fi àlùkùránì tọ̀. Fúlàní wo ló nígbàgbọ́ àlùkùránì? Mọ̀ tara rẹ̀.
A máa ń sọ pé ẹ máa di ẹran ní bàbá tún sọ nísìn.
Ṣé Ádámù ní pé ìran bú nìran Fúlàní? Pé díẹ̀ báyìí lọ́jọ́ ìran rí inú wọn. Ìbí náà làwa náà sì rí ilẹ̀ Yorùbá. Ẹ wá tọ́ka, ẹ tọ́ka sí dáadáa kan tẹ́ rí inú wọn.
Ń bo. A máa ń sọ Ẹ máa dira, ẹ máa dira, á dàbí pàṣọjù wà pọ̀.
Eléyìí ni wọ́n ń ṣe. Tí akọ̀wé àgbẹ̀ yarí, ó lọ sí ọkọ̀ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọkọ̀ lẹ́tà sí DSS, ọkọ̀ lẹ́tà sí Rédíò Nàìjíríà, NTA, ọkọ̀ sí BCOS, ọkọ̀ sí
Mo ti ní èmi nìkan kọ́ ni máa gbọ́, kí gbogbo wa jọ gbọ́.
Síbẹ̀ náà kọ́ kò ṣe sórírí. Ọkọ̀ sí Tribune lọ, àwọn àgbẹ̀ wọn kóra wọn jọ ní wọ́ọ̀lù. Tí bàbá yìí bá sọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí kan ni, tó bá sọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí kan ni, tó bá sọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí kan ni. Lórí tí kí lorúkọ ẹ̀, Sẹ́ríkí Sálíù ṣe.
Ó mà ṣe o.
Wọ́n wà lórí ẹ̀ tí Skilu Wàkílù náà bẹ́ẹ̀ ọwọ́ alágbára, wọ́n dẹ̀rù jẹ̀jẹ̀. Kálukú ti ń digbá, wọ́n ti ń di àgbà.
Òun ló jẹ́ káwọn àgbàyà kan lọ máa tọwọ́ bọ̀wé.
Àwọn èèyàn wá wò ní pé ẹ wá alọ́mọ kan, Sunday ló kọ rẹ̀. Àwọn lọ́balọ́ba ní o àtàwọn èèkàn. Alọ́mọ kan Sunday, pàápàá ń gbà wọ́n wá pa Dr. Fatai, ọ̀rọ̀ wá pín méjì.
Dókítà yẹn tó wá láti Germany gbà yẹn.
Àwọn èèyàn gbà páwọn Yorùbá ló pa Dr. Fatai tó wá láti Germany.
Rántí dáadáa.
Àwọn tó gbà yí pé ọlọ́wọ́ òṣèlú
Tẹ́ ẹ bá rántí dáadáa.
Fúlàní ni. Ìyàwó ẹni tí wọ́n pa, ó ní Yorùbá ni. Rìpọ́ọ̀tì wọn fún gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ bọ́rọ̀ òṣèlú pé Yorùbá ni. A máa rí bẹ́ẹ̀ tí ò sì tún ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà ní wípé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ ńgbà kan, a máa dúnràn mú tó ṣẹlẹ̀ mọ́ ẹni tá a bá jà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni afurasí ò tí ì dọ̀daràn.
Bẹ́ẹ̀ ni.
Àfi tá a bá mú àwọn tó dáràn, tá a sì di pé lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò jiyàn pé Yorùbá ọ̀daràn ń bẹ́nu àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ ni, kò sí irọ́ ńbẹ̀.
Sẹ́yìn tá a pariwo lọ́dún tó lọ. Wọ́n pọ̀ náà àwọn èèyàn tiwa náà dáadáa. Ọ̀rọ̀ yìí wá lé àwọn àgbẹ̀, wọn ò lè woko, kò sí nǹkan èrè.
Àbí?
Nígbà àgbẹ̀ bá dáko tẹ́wọ̀n pé àárín bíi ₦5 million, agídí ni wọ́n fi rí 50,000.
Gbèsè.
Màálù jẹ oko ẹnìkan nígbà tí ó kọ́kọ́ jẹ ẹ̀gẹ́ lóko.
Ẹ wá ní kán máa yan ilẹ̀.
Fúlàní tí wọ́n rí tí wọ́n mú, wọ́n tọpa ẹsẹ̀ rẹ̀ lọ.
Ẹ wá ní ẹ wá ní kán máa yan ilẹ̀.
Ó ní kì í ṣe òun. Wọ́n sì ṣe fídíò pé ìjọ tí ẹ bá ká tó bá ṣe bóun ni tí màálù òun bá jókòó àti tí wọ́n ti jẹ tẹ́lẹ̀, òun ó sanwó rẹ̀. Ẹ máa dé o. Kò tọ́jọ́ kò tóṣù kí ní ọkà bàbà wọ́n ti kéré rẹ̀, wọ́n kó jọ àwọn ọwọ́ àdá màálù rẹ̀ lọ fún wọn lọ jẹ. Ọmọ ọmọ yín o, kì í ṣe pé bóyá ó ṣèèṣì o. Ọmọ ọmọ ìdá mọ̀ wọ́n dẹ̀ jẹ́, ṣùgbọ́n nígbà tí wọ́n wá da màálù kúrò ibi tó kọ́ àwọn màálù sí ẹ̀rọ pé ọkà bàbà, Ọlọ́run wá ṣe wọ́n ya ìgbé ọkà bàbà dáadáa. Wọ́n wá mú wọn, wọ́n wá mú lọ ìlú péjú, àwọn ọlọ́pàá gbogbo wọn náà lọ dá sí i. Ìwọ àgbẹ̀, èló lowó nǹkan oko rẹ? ₦2 million.
Àbí?
Ẹ lélo ni Fúlàní san nínú ₦2 million? 70,000.
Ha!
50,000 gan ló lóun ó san.
Ṣé ẹ̀ ń gbọ́ṣẹ́?
Ó tó san
Tẹ̀lé pé àwọn people ti ń pa wá lára bọ̀ látilẹ̀. Ẹ́.
Nǹkan tí ó ìdíyelé rẹ̀, òṣùwọ̀n rẹ̀ tó jẹ́ mílíọ̀nù 2, ₦70,000, sẹ́ni bó jìnnà síra Mílíọ̀nù náírà.
Ó jìnnà bàjẹ́ bàjẹ́.
Gbogbo àwọn àgbẹ̀ ń sákò, wọ́n ń sákò ní Ìgàngà nígbà náà, tí àwọn àgbààgbà ìlú àtàwọn ọba fi wá ránṣẹ́ pé Sunday Ìgbòho, ó bàbá Dami Sà, tó sì jẹ́ pé wọn tá a bá gbàgbé ńgbà náà, nígbà tọ́rọ̀ lé tẹ́ pé tí Sunday Ìgbòho fi pé ta pé òun Lọ.
Àbí o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sẹ́rí a máa ń ṣe àṣìṣe. Ọ̀tọ̀ lógun, ọ̀tọ̀ ni pé ká fẹ́ lọ fún yẹn ní kìlọ̀, ká jẹ́ gbogbo ayé ó mọ̀ láti lè fi ọkàn àwọn àgbẹ̀ náà lọ́kàn balẹ̀ yìí pé tó yóò ọ̀rẹ́ náà kò yẹ ká parí nǹkan tí ìdógún tó bá dogun la ìrájẹ kóró. Sunday Igboho fi pé tàgbé tó wọ́n ti pè mí, á sì lọ jẹ́ pé wọn gbogbo ọmọ Yorùbá láti lè jẹ́ kí mòrá gbogbo ilẹ̀ Yorùbá ó lọ òkè. Ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo inú gbogbo wa làwọn Fúlàní ti gba. Kidnap lónìí, kidnap lọ́la, Kidnap lónìí, gbogbo àwọn tó bá mórí bọ́ àtàwọn tá a bá sọ ransom, Fúlàní náà kò sóni ní ìtura yẹn kọ Fúlàní náà.
Ó tiẹ̀ pọ̀. Àtàwárí nǹkan kan ṣe sí.
Nílẹ̀ Yorùbá.
Ẹ ọmọ tiwa gan ta ní ká fìdí ká fìlẹ̀kẹ̀ sídìí ẹ̀gbọ́n àrí nǹkan kan tó ṣe sí.
Ẹ ń lé àwọn ìlú mi tó pé wọ́n ń bẹ lẹ́wọ̀n, ẹ bá bí sáwọn ọmọ tiwa ń kidnap èèyàn.
Àbí o, ń bo ò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ lù wọ́n.
Ọ̀nà ibòmíì lè yàn. Sunday Igboho fi lọ́wọ́ lọ. Ẹ rí i pé nígbà yẹn gbára, èmi ni mo kọ́kọ́ ṣe àtìlẹ́yìn fún Sunday Igboho. Ẹ bá rántí, mo ṣe short video, 18 minutes video nígbà yẹn tó go viral. Ìgbà yẹn mo kọ́ kì í ṣe pé ọ̀rọ̀ wọn ni wọ́n pé kọ́ wọ́n declare èmi kan pé kí wọ́n wá gbé mi nígbà náà.
Imagine.
Ẹ̀yà ẹ̀ pé mi tí tó bá yìí kí lọ́kàn mi, mo tó kó lọ mọ́tò, mo tó drive kí pé ààrẹ ń bẹ̀ nìbàdàn, àwa ò rebi kan torí pé ń bá wẹjú lẹ̀ ń bà.
Imagine. Bẹ́ẹ̀ ni.
Òpìtàn lè ní òpìtàn àwa máa ná.
Anybody tó bá ti fẹ́ sọ pé kíní bẹ́ẹ̀, ẹ máa wá wanted, kí ló dé?
Ọlọ́run fi ìtàn mọ̀ mí, mo sì rí àṣírí ìtàn gan pẹ̀lú. So kí ni àwọn àbà mí lẹ́rù? Ṣé ẹ̀rù àti sọ ìtàn tí mo mọ̀?
Àbí o.
Tó ṣe pé mi gangan ní ìtàn.
Àbí o.
Lásìkò yìí lẹ́rù ẹnìkan bà mí. Ìjẹ́ ààrẹ ni, ìjẹ́ gómìnà ni, ìjẹ́ olórí ni, ọ̀wà lára àtẹ̀ ní àfẹ́ tí ó bá parẹ́ mọ́tàn. Tẹ́lẹ̀ ẹ̀fẹ́ gbọ́ títí ni ó sì máa ń di. Aṣàtìlẹ́yìn ńgbà náà pé yóò lọ torí báwa mọ̀, a sì ń sọ bá a bá sọ̀tàn lẹ Yorùbá lọ, kò sí tó kó bọ́ wa débi tá a dé lónìí, Fúlàní ni.
Àbí.
Kò sí tí ń da Nàìjíríà rú, Fúlàní ni. Ẹ lọ wo àkọọ́lẹ̀ bí Nàìjíríà ṣe dàrú, tẹ́ ẹ bá bọ́ ọkọ̀ Yorùbá bẹ́ẹ̀ mú jáde.
Àwọn ikọ̀ náà. Àbí, àwọn iná ni tẹ bá tiẹ̀ máa bóyú kan Yorùbá, bóyá díẹ̀.
Tó jẹ́ ìjẹ́ Yorùbá tààràtààrà, ẹ mú jáde. Àwọn bàbá wa ń jọ tí nǹkan bá fẹ́ dojúmọ́ wọn lọ́wọ́, nǹkan kan tí Yorùbá ó ṣe ni yọ́ọ̀yà ṣe bí ọkùnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ìwà kó ìtìjú bá ràn mí, yóò ṣe bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń para wọn ni.
Orí àgbàrí ọ̀sán dojú àgbàrí lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn tí ọba sí òun lẹ́yìn tó ń bá lọ tán.
Kò ń ṣayé ìsìn. Bẹ́ẹ̀ ni, kò ṣayé ìsìn mọ́.
Sunday Igboho lọ sí Ìgàngàn, ó sì lọ bá Saliu Seriki, gbogbo wa la rí, wọ́n tún gbé ìbọn jáde. Èmi ṣèwádìí dáadáa, ìbọn tí wọ́n yìn, ọmọ ìlú gàngàn gangan lọmọ tí wọ́n yìnbọn mọ́. Nígbà tí Ìgbòho Ṣàǹbá Saliu sọ̀rọ̀ lọ́wọ́ tó ń fún ní wọ́n lè pòun fún lọ́jọ́ 7.
Gbogbo wa la rí fídíò náà gbà náà.
Fún yàn lọ, ìlú a máa dọ́jọ́ fún yàn ládùúgbò gan, wọn a máa léèyàn ládùúgbò.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá sọ màlúù bọ́ ọjọ́ màlúù gà lè gbàgbé kọ́ bàlú wa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ń deport èèyàn. Àmì tẹ́sán ni pé torí pé Nàìjíríà right pé a lè live ibi tó bá wù yìí, wèrè ní í ṣe wá nù. A lè gbé ibi tó bá wù wá ní kẹ́ ẹ wá gba gbogbo inú igbó wa.
Àbí o.
Ajẹ́pórí wa ti dàrú nù.
Ẹni gbé ibi tó bá wù yẹn dẹ̀ ń pa àwọn èèyàn wá anyhow.
Ló yìnbọn, ṣùgbọ́n ọbọ̀ ọmọ ńlá kọ ni, kódà bàbá ọmọ tí wọ́n yìnbọn mọ́, ó ya bàbá ẹ̀ lẹ́nu pé a níbo ló ti rìnlẹ̀ kó mọ̀ gbọ́gbà tí Sunday Igboho sọ pé Yorùbá ẹ dira, tó ti fi pé tapẹ́yọ ọmọ Yorùbá ẹ lọ dira Ló kálukú tẹ́ bá dé Ìgàngán lónìí, àwọn oògùn tí wọ́n ń sà lóòjọ́ tí ń jẹ́ lóòjọ́ bẹ́ẹ̀, ó kálukú ti dira.
Ṣé ń gbọ́? Ṣé ti rí pé oògùn wà? Ẹ̀yin tẹ́ bá sọ pé kò sóògùn bọ́lá ti fẹ́ ṣe é, òun lẹ gbọ́ yẹn o.
Sunday Igboho lọ ìlú lé Saliu kúrò, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Gbogbo ẹ̀sùn Nigeria Tribune gbé, gbogbo pépà gbé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Saliu Sẹ́ríkì Fúlàní Ìgàngàn tẹ́lẹ̀, Nigeria Police, DSS, ẹnìkan àti state ní o, Àti federal ni o, ẹnìkan kò pé wá, ó tiẹ̀ jẹ́rọ́ ni.
Ṣáájú ẹlẹ́nu gbọ́rọ̀. Àbí o, níbo?
Arákùnrin yìí wá.
Níbo?
Ẹ̀yin ará gangan, gbogbo ẹ̀rí tá ẹ kó wá, gbogbo tí Tribune gbé, Tribune TV, ẹnìkan kan sọ̀rọ̀ lé. Ẹ̀ǹdẹ̀ tó tá a bá tẹ́ ẹ bá ti gbàgbé, ààrẹ òpìtàn máa rán yín létí. Ẹnìkan kò sọ̀rọ̀ lé. Sunday Igboho wá lọ. Nígbà tó lọ tán, eléyìí jẹ́ kí mòrá gbogbo àwọn èèyàn, àtàgbẹ̀ àtọdẹ Ìbàràpá, gbogbo Ìbàràpá méjèèjì kó dìde. Wọ́n ní adúpẹ́, Sálíù ti lọ. Ìkan máa bẹ́ẹ̀ nínú igbó. Wọ́n ní arẹ́rẹ́ nínú igbó tí Yorùbá kankan ò lè débẹ̀.
Jẹ́ ìgbọ́nṣẹ́ lórí ilẹ̀ Yorùbá.
Bíi 5 kilometres sí 5 kilometres kìíní, 10 kilometres síbẹ̀.
Imagine.
Yorùbá kẹta kó rìn gbèrègbèrè ńbẹ̀. Wọ́n ti gba gbogbo inú igbó, wọ́n ti ní ìlú ńbẹ̀. Táwa lọ lórí wọn ńbẹ̀, wọ́n ní Skilu Wàkílù ni. Iskilu Wàkílù, tí àbá tí rẹ́yìn Iskilu Wàkílù, agbada ògbóná ni àgbàdo ọ̀tá.
Àgbàdo òta.
Sunday Igboho ti lọ. Ìgbà wọn àwa ń pe ẹnìkan ní Comrade Rotimi Olúmọ, OPC ni ó ní coordinator OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kẹ́hìndé o.
Gani Adams. Òmìnira.
Ó lágbára o.
Ó lọ pẹ̀lú àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ máa wo sẹ́yìn ó ní wípé ó lọ, wọn ò rí Skilu Wàkílù mú, wọ́n rọmọ ẹ̀ mú. Nígbà ó mú ọmọ ẹ̀, ó dẹ̀ ń sọ nínú mọ́tò pé tó àṣẹ tí Ààrẹ Ọ̀nà Kakanfò pa, àwọn ti tẹ̀lé. Wọ́n lọ mú Iskilu, wọ́n rọmọ Iskilu Wàkílù.
Nígbà náà.
Gbàlá nínú mọ́tò yìí lọ sí báyìí tí wọ́n gbé sí. Gbàlá rí, wọ́n jọ lọ fà láwọn ọlọ́pàá lọ́wọ́. Àmọ́ kò tí ì táwọn OPC Gani Adams lọ́rùn pé á ṣàṣeyọrí. Sunday Igboho ti ṣe kan.
Ẹ̀yin náà ṣe kan.
No, normally kò sí tó burú, competition máa ń jẹ́ kọjọ́ ọ̀tá. Pé, ah, Sunday Igboho tí ọ̀dẹ́gbẹ́lẹ̀ tó ṣe pé òun nìkan sọ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀. Ìtọ́ wa burú tẹ́lẹ̀ nínú igbó ló ń gbé, tí ṣe ń pa kúkúrú ní pa gúngùn. Ẹni tẹ́nìkan ò rí, àlejànú ni. Iskilu Wàkílù, gbogbo wa wá ń fojú ọ̀nà pé ijó ni wọ́n bá wa mú Iskilu Wàkílù.
Wàkílù.
Wọ́n bá mú lóòótọ́. Lábá ni pé bàbá àgbàlagbà ni, ṣùgbọ́n ìyẹn ń jágbàlagbà kò sọ́ de pé kì í ṣẹni ibú.
Àbí o.
Ìwà téèyàn bá ń wù ní kékeré, ilé yẹn ń dàgbà.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ilé yẹn bá sì dàgbà lé lórí ni kú ń ká mọ́ èèyàn lọ́wọ́. Ìtí kú bá sì ká mọ́ èèyàn lọ́wọ́ ni kú ń pààyàn lé lórí. Ìta bá kú lé lórí ládìde sì ṣèṣirò lé lórí lọ́jọ́ àjíǹde.
Ṣé ń dé o.
Wọ́n mú Iskilu Wàkílù. Wọ́n fà láwọn ọlọ́pàá lọ́wọ́. Nígbà wọ́n fà láwọn ọlọ́pàá lọ́wọ́, á rí wípé àwọn ọlọ́pàá tó mú àwọn OPC tó lọ mú Iskilu Wàkílù, ìkan ti ṣe wá o, oṣù 3 làwọn OPC bá Gani Adams.
Ó mà ṣe o.
Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Foríjì mi, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, oṣù 3 ni wọ́n lò ní àtìmọ́lé. Kílẹ̀ ẹjọ́ tó dá wọn lẹ̀ lábẹ́ onídàájọ́ Justice Moshood Abbas, ilé ẹjọ́ tó dá wọn lẹ̀ ńgbà náà. Láti gbà wọn, Iskilu Wàkílù tẹ́ fà lọ́lọ́pàá lọ́wọ́, ẹ mú ìwé ìròyìn, ẹ mú àṣẹ wá tẹ́ ẹ bá gbé lọ ilé ẹjọ́ báyìí ó pé ibi tá a gbẹ́jọ́ rẹ̀ dé ní.
Ńbo? Ńbo?
Tá a gbọ́ ni pé wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n Abolongo ní Ọ̀yọ́. Ìyìn tá a gbọ́ ni pé wọ́n lọ fọ́gbẹ́ ẹ̀wọ̀n, wọ́n pàwé èèyàn bẹ̀, ó sì lọ bẹ́ẹ̀. Àtàwọn Fúlàní tí wọ́n dálẹ̀ rẹpẹtẹ, gbogbo lísì ẹ̀kú ń bẹ, ìjọba kò gbé jáde.
Ṣé ní bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Àtẹni tí wọ́n kọ lẹ́kọ̀ọ̀kan, Iskilu Wàkílù, wọn ò fi lísì ẹ̀ sí. Ṣé Ìbàdàn ló wà ní Lágòdì àbọ̀yọ̀? Àmọ́ kankan pa Iskilu Wàkílù mọ́. Ó sì ṣe wẹ́mú.
Bá ṣe bí Nàìjíríà gọọmẹ̀ntì yẹn rí yẹn.
Ìfẹ́ ká máa dé o, torí wípé àwọ̀ ọmọ wí. Torí bá àbá lè wí lónìí, ó lè má ṣe é sọ ní tomorrow. Ìláàfin máa wí.
Sunday Igboho ṣe àṣeyọrí. Comrade Rotimi Olúmọ tó jẹ́ coordinator OPC nígbà náà, ó ṣe àṣeyọrí lábẹ́ àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n jọ wà. Comrade Rotimi Olúmọ ti bọ́ sí OPC New Era báyìí. Ṣùgbọ́n ìyún kọ́ la fẹ́ lò. Kò sí gbogbo nǹkan o, kò sọ pé bóyá ilẹ̀ Yorùbá ẹ̀ ń bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, èyí á máa jà kéèyàn parí ẹ̀ o. Akíntọ́lá àtàwólọ́wọ̀ náà jà. Àìmọye àwọn èèyàn sọ̀rọ̀ òṣèlú òní gbogbo ara tẹ̀ láwọn olóṣèlú wa lónìí tí wọ́n bára wọn jà nígbà tí wọ́n bá fi tó bí ọjọ́ mélòó kan ní ìsìn ẹ̀ tó ti rí tí wọ́n tó ń bára wọn ṣe tó àṣẹ̀ṣẹ̀ máa rí irú ẹ̀ tó pé wọ́n bára wọn jà, tó bá tún yá, wọ́n ó tún bára wọn ṣe. Now, a gbọ́ nǹkan kan nípa Iskilu Wakili.
Níbo àwọn wọ́n fọ́ prison ló tán.
Sọ́dọ̀ Síríkì Sálíù, nígbà tí ó sá kúrò nìbàdàn, ìlú Ìlọrin ló sá lọ nípínlẹ̀ Kwara. Kí ló fà á? Ẹni tó jẹ́ emir àwọn nílọrin, Fúlàní ni. Ẹni tó jẹ́ emir àwọn nílọrin, wọ́n fààyè gbà á. State tó local government 16, 16 local government ní wọ́n ní nípínlẹ̀ Kwara, 12 ló jẹ́.
Ṣé ń dé o?
Tí ò ní gbà ń jẹ́ atare. Kí ni Sọ́ọ́líù dépínlẹ̀ Kwara sí? Wọ́n ní Alágbàdo, gbogbo ẹ̀ ní kú ń bẹ àwa kó pamọ́ lálágbàdo, wọ́n kidnap èèyàn. Wọ́n kidnap èèyàn, wọ́n pààyàn bẹ́ẹ̀. Àwọn Fúlàní bá ń sọsẹ́ lónìí. Ẹ rí i pé ńgbà tí ọ̀rọ̀ wàhálà dé lọ́dún tó lọ láàrin ìyá ọlọ́sùn àti àfọ òkúta gidi, táwọn oníṣẹ̀ṣe ń lérí àwọn bàbá tàwọn náà ní nǹkan, táwọn àáfàá náà ń lérí àwọn bàbá àwọn ní nǹkan. Ìyá wa tó jẹ́ kọmíṣánná pólísì ńgbà náà sọ̀rọ̀ yìí pé gbogbo yín lẹ̀ ń lérí pé àwọn bàbá yín ní nǹkan ní nǹkan, ẹ wá lè lo àwọn nǹkan bàbá yín, àwọn tó ń kidnap èèyàn, kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Dọ́là ẹsẹ̀ yìí tẹ́ mọ̀ gbọ́ táwọn mọ̀ fi proud nílọrin ní Emirate. Emirate ò gbégbèsè lórí bóò ni wọ́n ṣe kojú àwọn kidnapper. Àgbọ̀ nínú prógámù wọn.
Ṣé ń gbọ́?
Àfi kájọ máa jánu ráì. Àtòníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara o, àtàláàfà ìpínlẹ̀ Kwara o, kákàn máa jánu ráì. Ó ń bẹ nínú ọ̀rọ̀ ẹ̀rí pé bíi wákàtí 3 ní ètò tí wọ́n gbé live ńgbà yẹn, tí àwa commissioner police ìgbà yẹn dẹ̀ gbìyànjú púpọ̀. Sálíù ń bẹ nípínlẹ̀ Kwara tí sì ń sọsẹ́ lọ́wọ́ báyìí.
Ẹ wò ó, èèyàn mi, àní rí jù báyìí náà lọ. Ṣé ń gbọ́ báyìí? Wọ́n ní Saliu ń bẹ ní Kwara tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n sì ń ṣiṣẹ́ kiri, wọ́n máa pààyàn, wọ́n máa jíyàn gbé, wọ́n máa ṣe oríṣiríṣi. Ó dẹ̀ sọ fún mi, ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Because ẹ̀yin tí ẹ bá mọ bí ọ̀rọ̀ nǹkan tó mú ṣe Sunday Igboho dìde láti lọ sí Ìbàràpá ńgbà náà, mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gan ní ìsàn tí wọ́n ti sọ ìtàn. In fact, mo really like bàbá yìí gan ni. Wọ́n ti sọ bí gbogbo ẹ̀ ṣe rí báyìí. So ẹ̀yin tẹ̀kọ̀ máa ń rí ọ̀rọ̀ lórí, tẹ̀kọ̀ máa ń rí lórí tá ló ránṣẹ́ kíníkan kíníkan, ṣe rí pé àwọn ọba yìí náà ránṣẹ́ pé ṣe Sunday Igboho ńgbà náà? Ṣé ń dé o? Tó àtẹ̀yìn tẹ́ bá máa sọ̀rọ̀, kẹ́ mọ nǹkan tẹ́ bá máa sọ ní ìwọ̀nba. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Àwọn máa Yorùbá máa sọ pé a kì í sọ̀rọ̀ kí tuntun lẹ́nu. Ẹ̀yin láwọn máa bá àwa náà láwọn máa wá títí di ìgbà tí a ó tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín pé ó dàbọ̀.